Sẹ́rí o, sẹ́rí o, Olúwarun sẹ́rí o, ìwọ ló sẹ́rí o fọwọ́ Celestial, ìwọ ló sẹ́rí o fọwọ́ Kérúbù o, ó sẹ́rí o, ó sẹ́rí o, ó sẹ́rí o, Olúwarun sẹ́rí o. Ẹ̀mí lomi lálẹ́ kó lomi lòwúrọ̀. Ẹ̀mí lomi lálẹ́ kó lomi lòwúrọ̀ o. Mẹ́lẹ̀ sùn mẹ́lẹ̀ wò nírìn àjò yìí mo wà. Ẹni tó wà nínú mọ́lẹ̀ tójú ẹ ní kọ́kọ́ rí. Ó mo ṣe rí akẹ́yìn sí rẹ̀. Ojú mo ṣe, ojú mo ṣe rọ̀bọ̀rọ̀. Mímọ́ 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 ló yẹ ọ́. Ìwọ làbá máa o, ìwọ làbá máa fi yín fún Ọlọ́run o, Ọlọ́run Èdùmàrè. Ilé bàbá mi lókè ọ̀run, ọ̀pọ̀ ibùgbé ló wà níbẹ̀. Jésù wà níbẹ̀, áńgẹ́lì wà níbẹ̀, wọ́n kọ́ mímọ́
hallelujah.
Àwọn òníyá méjì wọ́n yókù lẹ́sẹ̀bùdé òfò. Ẹrú ọ̀dọ́mọ̀sán. Ajá kò lè wọ́kọ̀ náà, wọ́n yókù lẹ́sẹ̀bùdé òfò. Oṣó kò lè wọ́kọ̀ náà, wọ́n yókù lẹ́sẹ̀bùdé òfò. Kí lèmi tí wọ́n yóò wí bàtà bá rí Jésù? Ọ̀pọ̀ ènìyàn ló kú láláì ní Jésù. Pariwo, gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo. Ẹlẹ́ṣẹ̀ o, ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù
yóò gbà wá là.
Gbogbo ènìyàn, gbé ọwọ́ yẹn sókè. Kọ́kọ́rọ́ mọ́tò tí mo rí yìí, bó bá lè fi ìgbàgbọ́ gbà á kí ọdún yìí tó parí, kọ́kọ́rọ́ mọ́tò yẹn yẹ kó ta ẹ́ lọ́rẹ̀ lójijì. Ẹni tó lóun á fi pósí ikú ta ẹ́ lọ́rẹ̀ lọ́dún yìí, lágbára ẹni tó ń jẹ́ Jehovah, kí ilẹ̀ mi ó tó mọ́, ó yá kó kéde ikú ẹ̀ lójijì. Níbo la ó dúró de Jésù táwa yóò fi rí? Ilé ẹ̀sìn làwa yóò rí
Jésù.
Gbé ọwọ́ yẹn sókè. Bàbá mi, Ọlọ́run mi. Pariwo.
Mo fi rẹ̀lẹ̀ súnmọ́.
Jẹ́ kí ráyọ̀, jẹ́ kí ráyọ̀ mú rè. Sọ̀rọ̀ sókè. Bàbá mi, Ọlọ́run mi. Mo fi ìgbàgbọ́ béèrè. Sẹ́numọ́ pariwo. Ẹ̀bùn ńlá látọ̀run wá. Pariwo sókè dáadáa.
Ìyàpá tí kò mí
Ẹ jẹ́ ká máa múra ọpẹ́ sílẹ̀. Ẹ jẹ́ ká máa múra ọpẹ́ sílẹ̀.
Jẹ́ ṣiyèméjì.
Evangelism committee, ẹ jẹ́ ká máa múra ọpẹ́ sílẹ̀.
Mo mọ̀ pé o tún lè ṣe ju ti ìgbàanì lọ. Fi ọkàn ẹ máa bèrè lọ́wọ́ Ọlọ́run. Mo mọ̀ pé o tún lè ṣe arúgbó ọjọ́ o ju ti ìgbàanì lọ. Kí lẹ ṣe lọ́jọ́ yẹn gan-an? Ẹ wò lé oṣó, ẹ wò, ẹ wò, ẹ wò lé àjẹ́ o, ẹ wò, ẹ wò, ẹ wò lé oṣó, ẹ wò, ẹ wò, ẹ wò lé àjẹ́ o, ẹ wò, ẹ wò, mo mọ̀ pé o tún lè ṣe ju ti
ìgbàanì lọ.
Ó yẹ kójú sẹ́ni kan sọ pé ó máa bá mi gbé ìgbà ọpẹ́ o. Yẹ́yẹ́.
Jésù tó dúpẹ́, ara mi lè fi ṣàkọ́ lọ. Jésù.
Ẹni tí testimony máa tọ́ sí lóṣù yìí kó tó parí. Ká tó wọ 2025, kọjú sẹ́ni kan pé ó máa bá mi gbé ìgbà ọpẹ́. Sọ fún wọn yẹ́yẹ́. Ó yẹ nítorí pé èmi lọ ní táyé tìrò.
Easy money dà, ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà. Easy money.
Olúọ̀run yóò bá mi ṣe.
Ó yẹ sọ pé èmi lẹni táyé ti rò pin pé kò lè ṣoríire.
Bàbá lómi bàbá bá mi bàbá mi ṣọ̀tá.
Wọ́n bí Símọ́nì, èmi lẹni táyé ti rò pin pé kò lè ṣoríire. Bàbá gbé mi, ó pọ̀ mi, ó sọ mí dá láyọ̀, ènìyàn gbogbo ẹbí ayọ̀. Àní máa ń Jésù lógo. Ṣó lè gbé sókè kó wálẹ̀, gbé sókè kó wálẹ̀, ó yá lóní rọ́bọ́rọ́bọ́, lóní rọ́bọ́rọ́bọ́. Jésù mi dà, Jésù mi rè, Jésù mi dà sà, Jésù mi rè, wọ́n bí Jésù kóre dé, alá ti wọlé, ṣọwọ́ ti wọlé, ṣọmọ Jésù, ṣọmọ Jésù ti Násárẹ́tì, ọmọ Màríà, ìjọ mímọ́, jọ̀rọ̀ wẹ̀ lókè, ṣọlẹ̀ jíjó ẹ̀ tán, ṣọlẹ̀ jíjó ẹ̀ tán, ṣọlẹ̀ jíjó ẹ̀ tán. Are you dancing the world? Are you dancing the world? Ó yá pariwo pé ó ti mú mi gbàgbé. Ó ti
mú mi gbàgbé.
Ẹ máa bọ̀ níwájú, sọ pé ire, ire túnde, mo ṣílẹ̀kùnlẹ̀, ire wọlé wá. Ire o, ire, ire túnde.
Mo ṣílẹ̀kùnlẹ̀, ire wọlé wá.
Ẹ̀sà ayọ̀,
Ayọ̀, ayọ̀ túnde, mo ṣílẹ̀kùnlẹ̀, ayọ̀ wọlé wá.
Tani?
Tani, ta ló lù fún mi? Bí kò ṣe Jésù, Olùgbàlà wa.
Ó yá o, má bẹ̀rù.
Àwọn olùfihàn.
Má fọ́ ẹ̀ṣọ́ kan kiri.
Ẹgbẹ́ kan kiri.
Ó yá sọ pé ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀, ìràwọ̀ yọ.
Lóko. Ọmọ ìjọba rèé.
Sọ̀rọ̀ ìràwọ̀ yọ. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀, ìràwọ̀ yọ. Ìjọ mímọ́, somebody worship, somebody pray. Somebody
Somebody
worship, somebody pray.
Somebody worship, somebody
Holy Ghost, somebody worship, somebody pray.
Somebody worship, somebody
Baba, we are a choosing generation. Let me hear you. All nation. Elizabeth Daramola.
All I require for life,
God has given me. I know who I am. I know who I serve. Go, go, go.
Where is the fire? Where is the fire? I know who I am. I know who I desire.
Lókè, fún wọn ní jọmọ́rọ̀ sọ̀rọ̀ ó pọ̀.
I know who I am.
Everybody, I walk in power, I walk in miracle, I live a life of favor.
I know who I
All the hills, I walk in power, I walk in miracle, I live a life of favor.
I know who I am.
All the hills singing. Oh,
Oh, I know who I am.
singing, oh, oh.
Oh, I know who I am.
Ó yá pariwo Ọlọ́run ìjọ mímọ́.
Ìjọ mímọ́.
Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ọlọ́run ìjọ. Ọlọ́run ló gbé bọ́ọ̀dì. Èmi máa ń rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Olùgbẹ́ Ọlọ́run 1947. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n Ẹ sọ̀rọ̀ sókè.
ṣe yanu. Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹ́ owó. Ó yẹ ìṣe òkú bàbá.
Ó yá sígi ààyè. It's like God, another one no dey.
This guy God, another one
Ah, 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 eh, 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 eh. It's like God, another one sọ̀rọ̀ sókè.
This guy God, another one.
Baby, owó owó mọ̀nà. Ṣòwò ni. Dálábọ́lá, ibo ló kówó mi sí? Bàbá mi Kẹ́lí fẹ́, ọmọ olùṣọ́gbẹ́ bọ́ọ̀lì. Kò wó o. Wọ́n bí sọ pé máa ń lọ ọmọ lẹ́kàánú ọ̀rẹ́ rẹ bàbá mi. Ẹ̀yin ni Olúwa. Everybody pariwo, ẹ̀yin ni
Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba.
Gbọ́ ibi tí mo gbà kọjá. Ẹ̀sà àwọn kan bá bẹ̀ sọ̀dá. Ẹ gbọ́ oúnjẹ tó máa ra mi dán o. Làwọn kan jẹ tẹ̀mí Wọn ṣóun ló fi ṣàrà fẹ́mi torí pé torí mo rí Ẹ̀nàwó sí pẹpẹ irú ìrírí sọ̀rọ̀ sókè tí mo rí làwọn kan rí.
Àánú gbà.
Ṣùgbọ́n àánú kọ́, ṣùgbọ́n àánú tí mo rí gbà wọ́n kò rí. Ìṣẹ́jú kan kò sùn wá láti máa kọ́ orin tì ìgbà mi. Ògo fọlọ́run, hallelujah. A lè fi gbàgbọ́ kọ́ orin náà sókè. Ẹ sọ̀rọ̀ sókè. Ògo fọlọ́run. Ó yẹ pariwo ọmọ Ọlọ́run ní ẹ. Ọlọ́ sí bá bí ògbọ́.
Ọ̀gá yíyẹ wá sí, ọkọ̀ wá ṣàfẹ́rí rẹ̀.
Ẹ pariwo ìgbò ṣe òde fi ọba wa ológo. Ògo fọlọ́run, hallelujah. Ó yá, òdìgbére òdìgbò, òdìgbére òdìgbà, ìbànújẹ́ ayé mi òdìgbére sọ̀rọ̀ òdìgbére òdìgbò.
Òdìgbére òdìgbà, ìbànújẹ́ ayé mi, òdìgbére òdìgbò.
Ó yá, nawọ́ sókè, ọ̀run ẹ̀ ṣí o, ọ̀run ẹ̀ ṣí.
Ire gbogbo lọ́jọ́ gbogbo, ire gbogbo nígbà gbogbo, ire gbogbo lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, ọ̀rọ̀ ayọ̀ ló bá mi.
Tẹnumọ́, ọ̀run ẹ̀ ṣí o.
Ọ̀run ẹ̀ ṣí.
Ọ̀run ẹ̀ ṣí nítorí tèmi. Ọ̀run ẹ̀ ṣí nítorí tèmi. Kí ló wí? Ọ̀run ẹ̀ ṣí nítorí tèmi. Kọ́dún yìí tó parí.
Ọ̀run ẹ̀ ṣí nítorí tèmi.
Lọ́wọ́ sí pẹpẹ. I'm going higher, yes I am. I'm going higher 2025.
today.
I'm going above the shadow. Agabala. Into the presence of God. Into the presence of Jesus. Sọ̀rọ̀ sókè.
I'm going higher today.
Kí tó gbé máìkì yẹn sílẹ̀, wá lọ bẹ́ẹ̀ ni mẹ́ta sọ fún wọn pé ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Wípé àkókò ti tó láti fà mí sókè. Ẹ lọ sọ fún wọn. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Sọ sókè. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Wípé àkókò ti tó
láti fà mí sókè.
Wọ́n bínú èmi màá rí òní ìgbà kan. Èmi màá rí
òní ìgbà kan.
Ṣọlá tí ọ̀tá ìbá ti gẹ̀ẹ́tì mi.
Ọ̀tá ìbá ti gẹ̀ẹ́tì mi.
Láyé bàrúwá wo bí iná mélòó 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 la fẹ́ wí. Mélòó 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 la fẹ́ sọ. Bójú bá rọ̀ ń bí bójú bá rọ̀ kò ṣe wí. Bórùn bá rọ̀.
Bórùn bá rọ̀ ló fẹ́ sọ.
I remember when I was nobody. When this going was tough and raw. Ah, I remember when I was nobody. I never thought I would be somebody. Gbogbo ìgbà tọ́lọ́run bá dá fún ẹ láti ṣoríire. Ẹ ń bá lóun máa fi kú òjijì jà yín lógun. Ní agbára ẹni tó ń jẹ́ Jehovah. Torí pé òun yin Ọlọ́run ní àárọ̀ yìí. Kó wọ wèrè tí ò ní ṣe é wò láéláé. Ẹ jẹ́ ká kàn yín láàrin ìṣẹ́jú yẹn kí n máa lọ. Ìkirè yá. Ìgbàgbọ́ mi dúró lórí sígínà jẹ́ ẹ̀jẹ̀ àtò.
Ògo Jésù.
Kò jẹ́ gbẹ́kẹ̀lé, kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá o.
Lẹ́yìn orúkọ ńlá Jésù.
Mo dúró lé, mo dúró lé o. Kristi àpáta ilẹ̀ mìíràn.
Ilẹ̀ mìíràn.
Iyanrìn, iyanrìn ló jẹ́ o. Mo dúró lé.
Kristi àpáta.
Ayérayé
Ilẹ̀ mìíràn. Iyanrìn ni.
Gbọ́wọ́ sókè. Heaven and earth adore, even angel bow before him. What a mighty God we serve. Heaven and earth adore, heaven and earth adore, even angel bow before him. What a mighty God we serve. He is Lord, He is Lord. Let me hear you. He is Lord, amen. He has risen from the dead. He is Lord, He is Lord. Oh, every knee shall bow, every tongue confess that Jesus Orin tó máa kọ́kọ́ bí tó parí rẹ̀.
Died.
Wọ́n sí pẹpẹ. I will enter his gate with thanksgiving in my heart. I will enter his court we pray. We praise. I will say, this is the day that the Lord has made. I will rejoice for he has made me glad. He has made me glad. He has made me glad. Pariwo, I am so glad. I will rejoice for he has made me glad. Ah, hallelujah. He has made me glad. Pariwo sókè. I am so glad. I will rejoice for he has made me. Mo ti rí, mo ti rí, ah, mo ti mọ̀. Ayé tí sọ̀rọ̀ di sọlọ́run látara mi. Síngí dáríjì o, dáríjì, dáríjì, dáríjì,
Ẹlẹ́dàá dáríjì.
Ọpẹ́ yẹn dá padà fún. Mo ti dá padà. Mo dá padà sọ́dọ̀ rẹ bàbá, bàbá mi tó lọ́pẹ́ àti iyì. Èmi ti dá padà sọ́dọ̀ rẹ. Pariwo, mo ti dá padà. Mo dá padà sọ́dọ̀ rẹ bàbá, bàbá mi tó lọ́pẹ́ àti ó lè yí.
Èmi ti dá padà sọ́dọ̀ rẹ.
Listen, this life is so funny. Accept Jesus today. Today we live, tomorrow no more. What is the meaning of life? This life is so funny. Accept Jesus today. Today we live, tomorrow no more.
What is the meaning of life?
Wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó ń ṣàn ní Káfárì. Pariwo sókè, wẹ̀ mí o nínú ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀. Thank you, everybody. I love you. I'll see you next year by God's grace. Thank you.